Ó pọ́n mi lé, yóò dà fún ọ. Wò mí wò, ń fún ẹ lówó. 20 ọdún mo lò ní relationship, kò kan ti breakfast o. 30 oṣù ni mo fi ṣe loving you, kò kan third break o. Èmi send owó sáwọn ọmọ hook up, wọn ò show up. Wọ́n mo lẹ́pọ̀n o. Kó burúkú ń bẹ lábẹ́ mi. Tó bá lè jẹ́ favourite TikToker mi, màá máa bó dọ́gì fún ẹ.
Olórin ló wù mí kí n fẹ́.
Ah, mo lè kọrin fún ẹ tó ké, olórin ni mí.
They call me Iyangidu, Mọ̀nkẹ́, àti Tókẹ́, Ṣókẹ́, àṣẹ ni wọ́n kẹ́, yeah. Iyo, The nation, ta ló ń bẹ́ alignment, enjoyment, arrangement to the low confidence, and banga ni bang bang o. Give them the banga bag o. Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi o. Industry ẹgbẹ́.
I love you.
I love you too.
Rika, dey play.